Ló jẹ́ ń pè ọ́ lọ́lùwà alifasataya galiaba. Ibi ò bá ṣẹ́dẹ̀ ló jẹ́ ń pè ọ́ lọ́lùwà. Torí wípé ó kọjá ọgbẹ́ ènìyàn, ó kọjá òye. Ibi ẹ̀ ò bá ṣẹ́dẹ̀ ló jẹ́ ń pè ọ́ Olúwa. Apostle Bùnmi, ẹ súnmọ́ mi. Olúwa ní ẹ kọrin yìí, ẹ kọrin yìí, orin ẹ̀yin lẹ́ní, ẹ kọ káwọn àwọn èèyàn lè dákẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ kọ, ẹ jẹ́ ẹ lè jẹ́ kóhùn yín hà. Mo rí áńgẹ́lì kan, ó dẹ̀ sọ̀kalẹ̀ síwájú yín. Ẹ nawọ́ méjèèjì sókè, wàá kọrin, wàá sọ yí pé ẹ ṣeun tẹ́ ó padà. Yébà sàtàyàbà, ẹ ṣeun tẹ́ ó padà. Thank you, Jesus. Ẹ ṣeun tẹ́ ó padà lẹ́yìn mi, arúgbó ọjọ́. Bó bá padà ní, mi ò bá ti dá lágbé. Bó bá padà ní, a ò bá ti dá lágbé. Bó bá padà ní, ọ̀tá ò bá jèrè ọ̀rọ̀ lára wa. Bó bá padà ní, wọn ló ti tán fún làgbájá. Bó bá padà ní, alábọ̀ sàtàyà, wọn bá sọ pé ó ti tán fún lágbájá. Bó bá padà ní, wọn bá sọ wípé kò wá tán bí. Lẹ́ẹ̀màkà, ẹ máa ṣeun ẹ ò padà. Ẹ máa ṣeun ẹ ò padà. Thank you, Jesus. Ẹ máa ṣeun ẹ ò padà lẹ́yìn mi, arúgbó ọjọ́. Olúwa sọ fún mi pé ọmọkùnrin kan wà níbí, school tó lọ gan, níjọ́ tó o bá ní o ò rántí ilé mọ́, torí pé kò sí ní tó o máa mú lọ school lé. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ jẹ́ kó o kàwé yẹn, ó kàwé yẹn, ó kàwé yẹn. Ìfá àwọn ọmọ mi ẹgẹ wà á ní ó dẹ̀ rí mi o, kò sí nǹkan kan. Síbẹ̀ pẹ̀lú omijé lójú, wàá tún padà lọ sí school. Ọlọ́run dẹ̀ fún ọ ní àṣeyọrí. Olúwa ní o dúpẹ́ lónìí, ọba tí ò jẹ́ ò padà, torí ayé rẹ máa pègùn rẹ. Ẹ nawọ́ méjèèjì sókè. Pàlíàní màsáì. Ọ̀run àánú tí ò sí fúnra rẹ rí. Bí o bá rí àmì ṣe nínú agbára ìyìn yìí, ọ̀run àánú sí fẹ́mi àti báyìí lè mọ̀ sáì. Yé ẹ máa ṣeun ẹ ò padà. Thank you, Jesus. Ẹ ṣeun ẹ ò padà. Thank you, Jesus. Ẹ ṣeun ẹ ò padà. Hey, lẹ́yìn mi, arúgbó ọjọ́. Ẹ pariwo Olúwa, Olúwa, Olúwa. Yébà sàtàyàbà. Olúwa, yé lẹ́yìn rẹ ìwọ tún ni. Tekelebulia masateke voliaba. Marale mosaineka. Màmá ẹ̀yin, àǹtí ẹ̀yin, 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 ẹ̀yin. Lẹ́yìn rẹ, lẹ́yìn rẹ, ìwọ ni. Ó yá pariwo ee, ó Olúwa, ee, Olúwa, ee, Olúwa, ọba àwọn ọba ni. Ó Olúwa, lẹ́yìn rẹ, ìwọ tún ni. Ìwọ náà ni Olúwa, ìwọ náà ni. Thank you, Jesus. Ìwọ náà ni Ọlọ́run mi, ìwọ náà ni. Ọba tó dá gbogbo ayé pátápátá, kádùbàṣà, Ọlọ́run àwọn bàbá wa. Ọba tó dá gbogbo ayé pátápátá, lẹ́màsàtà, Ọlọ́run àwọn bàbá wa. Ìwọ náà ni Ọlọ́run, ìwọ náà ni. Lọ́jọ́ ìjì, ó dúró tì ní. Lọ́jọ́ ogunlé, ó dúró tì ní. Lọ́jọ́ òmìmì, ó dúró tì ní. Lọ́jọ́ ogunlé, Ó dúró tì ní ni mo fi pariwo Olúwa, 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 pàtàbọ̀sàì. Olúwa, yé lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Wọ́n yá pariwo hallelujah. That's what my song will be. Yeah, Masataba. That's what my song will be. That's what my song will be. Ọ̀lànà sórí òkun. Owó di Jẹ́ríkò. Iyèmí sí lọ́jọ́ òní o, mo dúpẹ́ kádàbàṣàyàbà. Iyèmí sí lọ́jọ́ òní o, mo mọ̀rẹ́ kádébọ́lì àbà. Mo wo bí tí ó ti bẹ̀rẹ̀, mo wo bí tí ó bá mi dé. Iyèmí sí lọ́jọ́ òní o, mo mọ̀rẹ́ o, ó yá pariwo. Mo wo bí tó ti bẹ̀rẹ̀. Hey! Mo wo bí tó bá dé. Bí èmi ò bá sí láti yìn ọ́ ẹ́, á jẹ́ pé mo yá aláìmoore. Dádì, mo tún kọrin wípé àánú ló gbé mi débí. Ẹ̀jẹ̀ ọdún àgùntàn ló sọ mí dọmọ. Ogun ayé kò borí mi yé. Ibi mo dé, iṣẹ́ rẹ ni. Èmi ọmọ eléégún. Èmi ológògóró ìgbà kan. Àánú ló gbé mi débí. Thank you, Jesus. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ló sọ mí dọmọ. Thank you, Jesus. Ogun ayé o kò borí bá ṣe kórajọ tó, bá ṣe kórajọ tó. Ibi mo dé, iṣẹ́ rẹ ni. Ọ̀tá ò yáyọ ìṣẹ́gun lórí mi o. Àná ló sọ ọmọ ọ̀tá dòfo. Ọ̀tá ò yáyọ ìṣẹ́gun lórí mi o. Àná ló sọ ọmọ ọ̀tá dòfo. Níbi tá ò fẹ́ràn àánú gbẹ́jọ́ mi rò. Ó wá sọ mí dẹni ńlá. Ogun ayé kò borí mi o. Ibi mo dé, iṣẹ́ rẹ ni. Ọ̀dà náà, mo wo bí tó ti bẹ̀rẹ̀, mo wo bí tó bá dé. Bí yèmí ò bá sí láti yìnyọ, á jẹ́ pé mo yá la.
Wo bí tó ti bẹ̀rẹ̀, wo bí tó bá dé, bí èmi ò bá ṣí láti Jẹ́ pé mo yá aláìmoore.
Láti yìnyọ o. Ìwọ ṣá máa yin Ọlọ́run, máa yin Ọlọ́run yẹn. Èmi wo bí tó ti bẹ̀rẹ̀, mo wo bí tó bá dé. Bí yèmí ò bá sí láti yìn ọ́, á jẹ́ pé mo yá la.
Wo bí tó
Ìwọ máa jó tí a máa jó yà.
Wo bí tó bá dé, bí ò bá ṣí láti mo yá aláìmoore.
Elelelele. Elelelele. Heba. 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 Elelelelele. Hey. Àwọn wo ni iye wọn sí? Bóyá fìjó gbéga. Heba. Àwọn wo ni iye wọn sí? Heba. Bóyá fìjó gbéga. Òkú kò lẹ́yìn bàbá mi mọ́. Alàyè ló máa yin bàbá o. Hey. Àǹtí ìjíjó ọpẹ́. Bọ̀dá ìjíjó ọpẹ́. Àǹtí ìjíjó ọpẹ́. Ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba. Torí wípé mo wo bí tó ti bẹ̀rẹ̀, mo wo bí tó bá dé. Bí yèmí ò bá sí láti January, á jẹ́ pé mo yá. Ó yẹ sọ ọkọ lọ́rùn gbọ́. Mo wo bí tó ti hébà.
Wo bí tó bá
Adé bí yèmí ò bá sí láti yìn ọ́, á jẹ́ pé mo yá. Hey, èmi ò jẹ́ fògo rẹ fẹ́ lómìíràn, orí wọn elégbé. Hébà, hébà.
Dádì, èmi ò jẹ́ fògo rẹ fẹ́ anybody, orí wọn ẹ lè gbé. Ní àwa ò jẹ́ fògo rẹ fẹ́ lọ́mìíràn, orí wọn ẹ lè gbé. Agbára wọn ẹ lè gbé. Ìmọ̀ wọn ẹ lè gbé. Ogun wọn ẹ lè gbé. Connection wọn ẹ lè gbé. Ipá wọn ẹ lè gbé. Ipá wọn ẹ lè gbé. Bọ́ní ogun wọn ẹ lè, ìtẹnubọlẹ̀ wọn ẹ lè gbé. Ọgbọ́n wọn ẹ lè gbé. Ipò wọn ẹ lè gbé. Ipò wọn tẹ́bẹ̀dẹ́ tìbìdẹ́. Ipò wọn tìbìdẹ́. Bọ́ní pé mo wo bí tó ti bẹ̀rẹ̀. Mo wo bí tó bá dé. Bí yèmí ò bá sí. Lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ó yá sọ ọlọ́run gbọ́ o. Ébà. Mo wo bí tó bá dé. Bí yèmí ò bá sí. Iyèmí sí lónìí ọlọ́run. Pé mo yá. Ó dáná àwọn wo ni iye wọn sí? Ó yá fi jógbéga. Fọkànbalẹ̀ ah ah. Kò sí problem sir. Ó ní pé àwọn wo ni iye wọn sí? Ó yá kúrò lójú kan. Ó yá fakọ sí. Dádì ẹ fakọ sí. Mọ́mì ẹ fakọ sí. Ó yá jò sí wa. Ẹ̀yin boys ẹ bá mi fakọ sí. Ẹ bá mi fakọ sí. Ó yá ẹ palẹ̀ mọ́ tí àtọ́mẹ níbí. Èmi fẹ́ gbé Ọlọ́run ga. Irun orí mi gbé Ọlọ́run ga. Irun orí mi gbé Ọlọ́run. Ó dẹ̀ sọ̀rọ̀. Irun orí mi gbé Ọlọ́run ga. Irun orí mi gbé Ọlọ́run ga. Ó yá ẹsẹ̀ mi gbé Ọlọ́run ga. Ẹsẹ̀ mi gbé Ọlọ́run. Ọwọ́ mi gbé Ọlọ́run ga. Ọwọ́ mi ọwọ́ mi ẹ̀yin lè bà ọwọ́ ọwọ́ mi ọwọ́ mi ọwọ́ mi ọwọ́ mi ọwọ́ mi. Ó yá nàwọ́ rẹ sókè gbé Ọlọ́run. Ọwọ́ mi ọwọ́ mi mo ní pé iṣẹ́ mi gbé Ọlọ́run. Iṣẹ́ mi gbé Ọlọ́run. Aya mi gbé Ọlọ́run. Ọkọ mi gbé Ọlọ́run. Ó yá ẹ̀rín mi. Ẹ̀rín ẹ̀rín dà ẹ̀rín mi. Laugh now ẹ̀rín mi. Laugh now ẹ̀rín mi. Ẹ̀rín mi ẹ̀rín mi aṣọ ọrùn mi aṣọ ọrùn mi aṣọ ọrùn mi aṣọ ọrùn mi ó yá jò síwájú gbé ọ. Ó yá kó mọ́lẹ̀ kó mọ́lẹ̀. Aṣọ ọrùn mi láti inú ọkàn mi gbé ọ. Ìwọ ọkàn mi láti inú ọkàn mi. Ó dẹ̀ sọ̀rọ̀ náà. Gbé Ọlọ́run ga. Ẹ̀rín mi. Left now. Ẹ̀rín mi. Ó ní wípé mo wo bí tó ti bẹ̀rẹ̀. Mo wo bí tó bá dé. Bí èmi ò bá sí láti yìn yọ, á jẹ́ pé mo yá. Ó yá pariwo kọ́lọ́run gbọ́.
Òbí tó ti bẹ̀rẹ̀, òbí tó bá dé.
Lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bí ẹ bá sí láti yìn yọ, á jẹ́ pé mo yá. Sọ fún un pé neighbor neighbor,
Neighbor, neighbor,
Olúwa dára sí mi o.
Olúwa dára sí mi.
Tí ò bá ti rẹ́rìn kó wájú ẹ̀. Sọ fún un pé neighbor neighbor,
Neighbor, neighbor,
Olúwa dára sí mi o.
Olúwa dára sí mi.
Sọ fún un pé láti January sí ò tọ́pẹ́ ni.
Láti January, Ó tọ́pẹ́.
Àlèmá kwada yabasa báyìí lolúwa wí. I prophesy to the life of Apostle Bùnmi. Àjálù ẹkún ò ní wọlé yín.
Amen.
Olúwa sọ fún mi wípé ẹ tẹ́ pẹpẹ ọpẹ́ fún un. Nígbà tí àwọn èèyàn ń kún fún iṣẹ́ káàkiri. Olúwa ní òun tún máa ṣíwèé tuntun ògo fún yín.
Amen.
Lọ bá ẹnìkan kó pariwo níwájú ẹ̀ sọ fún un wípé Olúwa ṣe mí lóore. Sọ bẹ́ẹ̀.
Olúwa ṣe mí lóore.
Hébà.
Ọba tó ń ṣe gbogbo nínú ohun gbogbo. Óyá ìbà.
Ipa wọn nílò yìí. Wọ́n fẹ́ drive mi. Ṣá máa kú òmí lónìí báyìí. Ẹ fún mi ní time o. Ẹ fún mi. Lọ bẹ́ẹ̀ nìkan kó pariwo níwájú ẹ̀ sọ fún un pé Olúwa ṣe mí lóore.
Olúwa ṣe mí lóore.
Hey!
Ọ̀há.
Ó yá gbé ẹsẹ̀ rẹ. Ó yá gbé ẹsẹ̀ rẹ. Ó yá fi ijó gbéga. Hey! Àti ìfijó gbé. Ọ̀nkú ọ̀nkú ìfijó gbéga. Hey! Ó yá fakọ sí. Ó yá fakọ. Wàá lọ pa ẹnìkan níwájú ẹ̀ sọ pé àánú ti gbé mi dìde sọ̀rọ̀. Àánú ti gbé mi dìde. Ó dẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ lómi. Pariwo níwájú ẹ̀ sọ pé àánú ti gbé mi dìde sá. Àánú ti gbé mi dìde. Gbogbo ológo tó wà níbí, shout hallelujah.
Hallelujah.
Tótótótó mọ̀lẹ́mi òrìrú Elédùmarè yìí rí gbanigbani tó ń gbani lọ́jọ́ ayé kan ni. Ó gbẹni níjà kẹrù ó bò níjà apá ńlá tó sọlé ayé rókì náà ẹ̀yà Júdà ìwọ nìkan ni mo gbójúlé. Mẹ́ẹ̀mà alẹ́ lòmíràn ọba ìyanu. Ee, ó yá yípo yípo. Ó yá yípo yípo. Ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba. Tó lọ bẹ́ẹ̀ nìyẹn sọ fún yín pé àánú ti gbé mi dìde mà, àánú ti gbé mi dìde.
Ijó.
Àwọn youth ò sí ń bí. Ẹ̀yin youth dà, àwa rè, àwa, àwa.
Oya.
Àwọn daddy, ṣé youth lẹ́yìn náà báyìí? Of course. Ṣé youth lẹ́yìn náà? Ẹ̀yin youth dà níbí o.
Àwa rè, àwa, àwa rè.
Mo ní wípé ó yá fi ijó gbéga. Ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba. Ó ní wípé àánú ló gbé mi débi. Ẹ̀jẹ̀ dọ́kùtàn ló sọ mí dọ́mọ. Ayé kò borí mi o. Ibi mo dé, iṣẹ́ rẹ mi. Àánú ló gbé mi débi. Ẹ̀jẹ̀ dọ́kùtàn ló sọ mí dọ́mọ. Ogun ayé ẹ̀ máa borí. Thank you, Jesus. Ẹ̀kọ́ Olúwa ní akọrin yẹn lẹ́ẹ̀mejì. Olúwa ní akọrin yẹn lẹ́ẹ̀mejì. Olúwa akọrin. Ẹ pariwo, àánú ló gbé mi débi. Ẹ̀jẹ̀ bá tuntun ló sọ mí dọ́mọ. Ogun ayé kò borí mi o. Ibi mo dé, iṣẹ́ rẹ ni. Àlàbọ̀ sàtàyàgàwà. Set. Ẹ sà, àwọn kan ní billions lọ́wọ́. Wheelchair náà fi ń tì wọ́n kiri báyìí. Ẹ sà, ọpọlọ wọn ó ti jò. Wọn àmọye táwọn ní lákàntì, wọn à lè sáìn mọ́, wọn kàn ń tì wọ́n kiri. Ẹ sà, ogun ayé borí wọn. Ọba tí ò jẹ́ kí àjálù ẹgbàmí ará àdúgbò kó jálù ọ. Ẹ mọ̀ túmọ̀ orin yẹn, ogun ayé kò borí mi o. Ibi mo dé, iṣẹ́ rẹ ni. Torí ní ọjọ́ tó o bá ti ń gòkè, tó o bá ti rí àwọn ọ̀rẹ́ tí ò tó ọ, wọ́n á máa gbógun ti ìgbédìde ẹ. Sọ fẹ́nìkan sọ pé àánú ló gbé mi débi. Ẹ̀jẹ̀ tó kùtàn ló sọ mí tọmọ. Ogun ayé kò borí mi o. Ibi mo dé, iṣẹ́ àánú yẹ, àánú ló gbé mi débi. Ẹ̀jẹ̀ tó kùtàn ló sọ mí tọmọ. Ogun ayé kò borí mi o. Ibi mo dé, iṣẹ́ rẹ, ibi mo dé, iṣẹ́ rẹ nìyẹn.
Ibi mo dé, iṣẹ́ rẹ.
Sọ fẹ́nìkan ibi tí mo dé, iṣẹ́ rẹ nìyẹn.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ibi tí mo dé, Iṣẹ́ rẹ ni.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ọlọ́run gbà kó jẹ́ Ọlọ́run bàbá gíga.
Ibi mo dé, iṣẹ́
Ó yá, pariwo, ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ibi tí mo dé, iṣẹ́ rẹ ni.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Mo dúpẹ́ mi ò tán Ọlọ́run bàbá gíga.
Ibi mo dé, iṣẹ́
Ẹ sọ̀rọ̀, mo dúpẹ́ mi ò tán Ọlọ́run bàbá gíga. Ibi mo dé.
Iṣẹ́ rẹ ni.
Mo dúpẹ́ ìjì ògbé mi mi Ọlọ́run ìyanu.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ibi mo dé, ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Iṣẹ́ rẹ ni.
Ibi tí mo dé, tí mo dé, tí mo dé láyé bàbá.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ọlọ́run ṣe ìyanu nínú ayé rẹ, sọ̀rọ̀ náà.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Tó bá ṣe ìyanu nínú ayé rẹ, sọ̀rọ̀ àǹtí.
Ibi mo dé, iṣẹ́
Tó bá dé, ibi mo dé, tẹ́ tíbi dé dé.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Àníbi tí mo dé, iṣẹ́ rẹ ni.
Ibi mo dé, iṣẹ́ rẹ ni.
Ẹ nawọ́ yẹn sókè. Thank you, Jesus. Ẹ pariwo, ó Olúwa, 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 ó Olúwa, lẹ́yìn rẹ ìwọ tún ni. Ó yá, sọ̀rọ̀.
Olúwa,
Olúwa, alẹ́ sáìnìbà. Olúwa, lẹ́yìn rẹ ìwọ tún ni. Ẹ gbọ́ o. Sẹ́tì. Olúwa sọ fún mi wípé ká kọ orin yẹn lẹ́ẹ̀mẹ́ta. Jọ jẹ́ kí ọ̀run gbọ́ voice ẹnìkan. Olúwa sọ pé ohun tó o ti ń lé láti January tí ò bọ́ sí. Olúwa lòun fẹ́ parí àwọn abandon project kí òòrùn ọdún yìí tó wọ̀. Olúwa ní kó kọ́kọ́ lanu ẹ̀nàwọ́ méje sọ pé ó Olúwa, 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 lẹ́yìn rẹ̀ ìwọ. Ó yá òun ké.
Olúwa, Olúwa,
Olúwa. Bọ̀ sáyìn ní bá.
Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni.
Amen.